Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
Kó wọ ìgboro ayé lọ. The truth must be told. Dorcas Adeyinka, where are you going to run to next? Where are you going to run to? You are calling on Governor Sanwó-Olú of Lagos kó intervene. Ṣé ìwọ sọ fún àwọn tó ti bà láyé jẹ́? Ṣé ìwọ sọ fún nǹkan tó ń fi ojú Tóyìn dí ọ̀gọ̀ngàn rí lọ́wọ́lọ́wọ́ báyìí, bó ṣe bà business ẹ̀ jẹ́, tó ní orí aáyán tó ń rìn kiri, torí tó ní orí ìdun àti ìdin? Nítorí ẹ̀, irú èmi báyìí, mo text ẹ̀, mo send owó sí, kò mọ̀ pé mi ni wọ́n gbé dé. Ìgbà tán ṣẹ̀ṣẹ̀ gbé dé ọ̀dọ̀ mi ni mo wá pe Tóyìn, tí mo wá sọ pé, "Tóyìn, ọjà tán gbé wá, èmi ni mo rán wọn, àdírẹ́sì mi náà gbọ́jà wá, kì í ṣọjà tẹ̀ ń jẹ́ o, irú, èdè, ẹ̀gúsí lílọ̀ àti irú lílọ̀ àti odidi ẹran àgbò tó bá mi ṣe ni mo ṣẹ̀ṣẹ̀ wá sọ fún lóní à, mọ́mí, ẹ̀yin ni ẹ bá ti sọ fún mi kí bá yín fi nǹkan sí àti èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Mi sọ fún pé mi ni mo fẹ́ rí ìdin yẹn nínú àwọn nǹkan tó ń ṣe. Mi ò rí ìdin kankan bẹ̀. Kàkà bẹ́ẹ̀, ẹran tó gbẹ fúrúfúrú bíi kùndí, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí mi ì tí ì jẹ irú ẹ̀rí, tó jẹ́ pé tó bá fi sẹ́nu báyìí, ọ̀gẹ̀dẹ̀ wàá máa tèsè níbẹ̀, irú tó ti gbẹ tó dry dáadáa, òun ni mo bá. Òkété ó sọ fún wọn bó ṣe purọ́ tó sọ yìí pé àlùfọ́ lójú tó ń dún ẹ pé ó ń dó Princess Mopélọ́lá. Ó sọ yẹn, àlùfọ́ lójú tó ń dún ẹ, ó sọ bó ṣe sọ pé òun ní nudity Liz Anjorin lọ́wọ́, tó blackmail Liz Anjorin àti ọkọ ẹ̀, tó pe press conference lé wọn lórí for 4 good years. Ó ṣe yẹn, ó ṣàlàyé yẹn, ó mú evidence yẹn jáde. Ìwọ tó bá ń sọ̀rọ̀ pé èèyàn blackmail èèyàn, tó ń sọ̀rọ̀ pé èèyàn máa láàyè èèyàn, ìwọ ò sọ fún DSS àti CHRS tó sá lọ bá pé ìwọ ló lórí àwọn tó ń blackmail, pé wọ́n gangan ni blackmailer, pé wọ́n gangan ló ń máa láàyè èèyàn. Ò sọ yẹn fún wọn. Ó wá ń kígbe, kọ́bẹ̀ sọ fún Gómìnà Sanwó-Olú o, kọ́bẹ̀ bẹ Gómìnà Sanwó-Olú o, kọ́ withdraw petition o, torí pé o ní wealth of evidences. Àwọn tí police tó declare wanted, ṣé orí wọn ò pé? Wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe? So is that how tó jẹ́ pé everybody tó bá kígbe Governor Sanwó-Olú, a máa gbẹ́sẹ̀ lé, a máa gbẹ́sẹ̀ lé? Is that how you want Nigeria? Especially ìwọ òkété tó jẹ́ máa sọ pé Nigeria is a shithole country. Ṣé bí Nigeria ṣe máa dáa nìyẹn? Donald Trump tó jẹ́ president of America, wọ́n call it out, ó dẹ̀ lọ jẹ́jọ́. Who are you, Dorcas Adéyínká, tí wọ́n lè call it out? Kí ló dé tó ń sá sáré, tó ń sá kìtàkìtà, tó ń sá kàtàkàtà, tó ń sáré kiri? Kí ló ń sáré kiri? Is governor going to stop NPF from doing their job? Mi ò mọ̀ o. These people are full. Bẹ́ẹ̀ ni o. Ìwọ wá ń pariwo Governor Sanwó-Olú, ẹgbàá ẹ o. Ò tí ì bẹ Governor Sanwó-Olú, wàá lọ sí Ìbàdàn, wàá gbẹ Mákindé, wàá lọ sóògùn State, wàá bẹ Dàpọ̀ Abíọ́dún, wàá sá lọ sí Taraba State, wàá sá lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Who the hell are you? Who the hell are you? Kí ló dé tó fẹ́ mú Tolúlọpẹ́ Gàbà, tó fẹ́ mú wálẹ̀? Ròsúwò kókó, ròsúwò kókó, kí ló dé tó wo kókó mọ́ olórí Faramádé? Kí ló dé tó wo kókó mọ́?
Kí ló dé tó wo kókó mọ́? Kí ló dé? Kí lọmọ ọlọ́mọ fi ṣe ẹ́? Ó lóun ò bá ẹ jayé, ó lóun ò fowó ẹ, ó ní kó fòun sílẹ̀. Ṣe bó rò pé gbà tó bá fi sílẹ̀ Rose Wonkoko onírọ́, bó ṣe ti YBO jáde nìyẹn. Is it not about, this should be about 2019, I think. Tó ní kọ́mọ yẹn wá máa sọ pé òun ra, ó ti ra lé o, ẹ ó ti ra lé fún ẹ o, ó ti ṣe fún ẹ o, whereas ó fẹ́ ti ọmọ ọlọ́mọ sínú gbèsè. Rose Wonkoko, eléyìí wá já mọ́ ẹ lọ́wọ́. Nǹkan tó fẹ́ kí Tolúlọpẹ́ máa ṣe fún ẹ, ó wá rí irinṣẹ́ èṣù, orí Judas Iscariot, orí èṣù gbèlèké, orí òkété tó ń bẹ́ ẹ ṣe. Inú ẹ ò pàpàdùn, ó fẹ́ pa á. We the Nigerian citizen in abroad, in diaspora, we are against you, Rose Wonkoko. We say no to your BULLY of Queen Abike Jagaban Olórí Faramade. Stop it! Ẹrù ẹ̀kọ́. Stop it! Leave her the hell alone. She has not done anything to you. She's only standing on the truth. And she's looking for justice for the vulnerable lady that died at 28 years and left behind four beautiful children. Jésébẹ́lì ní ẹ nínú Bíbélì, ẹ̀jẹ̀ ló fẹ́ mú Rose Wonkoko. Kí làbíkẹ́ fi ṣí ẹ́? Nígbà tó sọ pé, "No, I can't be telling lies to my people. I can't be telling lies to my community. Leave me alone. I don't want to deal with you. All the things that you promised to do, I don't want them. I don't want a house. I don't want a car. Mi ò fẹ́ SVU. Mi ò fẹ́ Range Rover. Leave me alone." Látìgbà tí Àbíkẹ́ wa ti fi ẹ́ lẹ̀, because you saw her thriving. Ilé ẹ̀ tó kọ́ sí Lẹ́kí Àjà area yẹn, ó ń dùn ẹ́ gan ni, ó wọ̀ ẹ́ lójú, ó fẹ́ gbà á. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi gan wà lára àwọn tí mo sọ pé irọ́ ni o, Àbíkẹ́ ò kọ́lé sí Lẹ́kí o, Àbíkẹ́ ò ṣe kinní kan. Not until I saw the photograph, not until she did a video tó wà nínú ilé yẹn, tó sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀, tó sùn kàkà. Mo tún sọ fún mo lábìkẹ́ Airbnb ni o. Not until tó gbé ìwé ilẹ̀ tó fi hàn mí báyìí, tó ní, "Àǹtí Bímpé, mo like yín, ẹ̀yin náà mọ̀." Not until tó open up sí mi tí mo wá wò pé, ha, ṣé yàn tí mò ń mú, tí mò ń bá jà láti ẹjọ́ yìí ni. Rose Wonkoko, look, tábà la máa mú ní ọ̀la la máa mú. Jẹ́wọ́ lápọ̀ tí ó yọ kó gbomi lákaná. Ó lè rábìkẹ́ mú. Ó ṣe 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 ṣe, ó ṣe tì, ó ṣe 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 ṣe, ó tì. Gbogbo àwọn tó ń rán ṣọmọ pé wọ́n lulẹ̀ ni. Gbogbo àwọn tó ń rán, èṣù tí wọ́n pa ni. Sọjídà àrímọ́ ọmọ ti Leeds, apààyàn alápàtà, ó máa jẹ́jọ́ next year. Òkété ìyẹn tún wà Nàìjíríà yìí, sáré kiri. Dorcas Adéyínká. Olójú dúdú tó ń gbèjà ẹ, èmi tí mo bu ní December 2023 nìyí ìpè, ṣé nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn? Òun ló ṣe advocate fún ẹ, tó rántí wẹ̀ pé tóun owó bá advocate fún ẹ, máa jáde fóun. Fi Àbíkẹ́ Jagaban ẹ ṣe ètò yìí, ẹ jẹ́ kó kàn lára. Oh, I'm sure she's here, torí gbogbo show ló máa ń wò, àtòun àtolójú dúdú. Ṣùgbọ́n eléyìí ò lè fi ṣe anything. Akànní, akànní. Rose Wonkoko, you hated her for no just cause. All because she said she cannot be your errand girl. All because she said, "Look, I'm tired of telling my people lies. And you saw somebody that you can use and lie upon. Ah, thank you. Bàbá mi Aboríṣàdé. Ẹ ṣé o, thank you for the stars. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ̀yin tí ó kú tẹ́ ẹ̀ fún mi ní star, ẹ bá mi share ètò yẹn, jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Mo mọ̀ pé gbogbo wa kọ́ ni star person. But ẹ mọ̀ pé ẹ̀kọ̀ọ̀kan tí n bá jáde, mi ò ní parọ́, pé òtítọ́ ọ̀rọ̀ ni màá wá sọ fún yín lórí ìkànnì. Ẹ mọ̀ bẹ́ẹ̀ wípé mi ò ń jáde láti wá wára àràbù fún yàn. Ṣùgbọ́n Rose Wonkoko, enough, enough of your lies, enough of your blackmailing, enough of causing discords among the Yoruba community. You are not one of us. You did not marry into our community. Leave us alone. Leave us alone. Leave us alone. Ta ló ń jẹ́ Ozu? Bolo wà? Mo ti rí. Màá block ẹ̀. Block ẹ̀ right now. Borí bo ni mo ti wò tí mi lè ráyè block ẹ̀. Bí mi ò bá block ẹ̀ sí, màá block ẹ̀ later. Yeah, mo ti rí. Yes, you are blocked. Mo block ẹ̀. Olóbùkú, olòṣì, ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lé. Rose Wonkoko, wojú mi dáadáa. Ṣé o mọ̀ pé mi ló kọ́kọ́ fẹ́ máa lò? Ẹni tó máa lò tó ò ní ṣí, tó ò ní fún ní nǹkan kan. Ó rí pé mi ò ó gbé mi, ó rí pé mo wúwo fún ẹ láti gbé, ó sá lọ, ó sá lọ, ó sá lọ. Princess Prince Ọpẹ́ọlá Adébọ̀wálé, thank you, thank you, thank you. O block kí block ẹ̀. Bo ni mo ibo? Ah, mo rí, mo rí, mo rí, mo rí, mo ti block ẹ̀. Olóbùkú, olóbùkú, mo ti block ẹ̀. Àwọn wo tún ni? Àwọn wo ló wà ń bẹ̀? Ẹ jẹ́ máa wò wọ́n torí mi ìfẹ́ kẹ́ distract mi ni, mi ìfẹ́ kẹ́ distract mi ni, mi ìfẹ́ kẹ́ distract mi. Rose Wonkoko, you came to Abike Jagaban. She never called you. You are the one that walked into her life and she thought pé èèyàn tó dáa nìyẹn. But when you started and you started your manipulations, tó jẹ́ pé o fẹ́ máa fi ja ogun, and she said, "I can't fight your battle. It's only God that can fight your battle." You want to become prominent on Facebook. You were targeting people, all your enemy. Vendetta is your watchword. You sleep in vendetta, you eat in vendetta. Kó máa ṣe vendetta ni, kó máa báyàn jà kiri. Ọ̀bá nìkan, kí ló dé? Ọmọ ọlọ́mọ sọ pé mi ò lè ṣe é, mi ò ṣe é, mi ò ń ṣèyàn bẹ́ẹ̀, wọn ò kọ́hun bẹ́ẹ̀, kóun má ro oúnjẹ jẹ, òun bọ́kùnrin, òun bóbìnrin, kóun má ro oúnjẹ jẹ, ó pé òun ju kóun ṣerú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ lọ. Ọdún blogger lòun lórí Facebook, òun ní team òun pé, but kí lòun fẹ́ máa kọ́ àwọn team members òun? Ó fowó entice ẹ̀, ó ní ebi ò pa òun o. Ó fi lé entice ẹ̀, ó ní ilé òun, òun rí lé gbé, òun ò wà homeless o. Ó ti lọ sí Nàìjíríà, ó ní kó lọ máa taṣọ lógùdù, ó gba ṣọ́ọ̀bù fún. Ìwọ náà ló tún ní kí landlord kó máa pariwo kiri pé kò rówó ṣọ́ọ̀bù san, tó ń blackmail ẹ̀. Ó kúrò ń bẹ̀ fún ẹ, ó gba bòmíì, ó bẹ̀rẹ̀ sí ní kọ́lé ẹ̀ ní Lẹ́kì, ó bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ kiri. Gbogbo ibi tó bá wá rìn sí, wàá wá máa trail ẹ̀. Gbogbo àwọn tó bá bá rìn, wàá wá lọ bá wọn, wàá máa bá wọn rìn, wàá sọ wọ́n dọ̀tá ẹ̀. Ó dẹ̀ ń yàgò fún ẹ, ó ń yàgò fún ẹ. Kí ló dé? Ṣo fẹ́ pa ni? What are you looking for? You can't kill her. Mo wá ń fi àsìkò yìí sọ gbogbo àwa ọmọ Yorùbá tó ta wà ní diaspora, à ń sọ fún ẹ, tí nǹkan kan bá ṣe Àbíkẹ́ Jagaban, tí nǹkan kan bá ṣe Tolúlọpẹ́ Ọmọlára Adéoyè, tí nǹkan kan bá ṣe é, Rosula, tí ẹsẹ̀ bá dùn ún, ìwọ ni Ròsúwo Kókó. Tí ẹ̀dọ̀ bá dùn ún, ìwọ ni Ròsúwo Kókó.
Tí orí bá fọ́, ìwọ ni rò sí wọn kókó, torí kò sí nǹkan tó kàn ẹ́. What are you looking for? What are you looking for? Kí ni nǹkan tó ń wá? Kí ni nǹkan tó ń wá? Kí ni nǹkan tó ń wá tó jẹ́ pé àwọn tó bá ń wá ìṣubú ẹ̀ ló máa jẹ́ ọ̀rẹ́ ẹ̀? Àwọn tó bá ń wá ìṣubú ẹ̀ ló máa jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Kò sí kankan tó ṣe fún ẹ. Bá mi rìn, mi ìbá ẹ rìn. Ṣiṣẹ́ fún mi, mi ìṣiṣẹ́ fún ẹ. Ó dẹ̀ ti rẹ́lòmíì tó ń ṣiṣẹ́ fún. Thank you, baba. Ó ti rẹ́lòmíì tó ń ṣiṣẹ́ fún. Kí ló wá dé? Ẹni yẹn ò tẹ́ ẹ lọ́rùn. You are running from pillar to pole. Ẹ ti lọ sọ́dọ̀ DSS, so what? Ẹ ti wá lọ sọ́dọ̀ HC CHRS. Ẹ tún lọ síbẹ̀, ẹ pariwo Governor Sanwó-Olú o, ẹ fẹ́ kọ́ bá yín yẹ petition wo. Ìyẹn àwọn indictment, irọ́ ni o, àwa náà ní evidence o. Ẹ gbé evidence yìí jáde, káwọn náà gbé evidence wọn. Ṣé ẹ tiẹ̀ wá rò pé àwọn olóṣèlú yẹn, ẹ rò pé Governor Sanwó-Olú ò ní nǹkan kan míì ṣe? Because you know person, ẹ lówó, ẹ lẹ́nu, ẹ léèyàn, kò ní ìkẹ́ máa sá lọ ibi ó kọ̀ yẹ, kò ní ìkẹ́ rán CHRS àbí CHSR, kò ní ìkẹ́ rán sí governor. Ó yẹ kẹ́ ẹ lọ kọlẹ̀kùn ọ́fíìsì Governor Sanwó-Olú fúnra yín ni, kẹ́ ẹ lọ fẹjọ́ sùn, kẹ́ ẹ lọ fẹjọ́ sùn. Bóyá yẹn jẹ́ ojú ọ̀nà Lẹ́kì tí omi gbà lọ tó yẹ kán túnṣe, bóyá ìyẹn jẹ́ àwọn ojú ọ̀nà Mile 12, àwọn tó wọnú ilé, àwọn Church Street, àwọn ojú ọ̀nà Kétu Alápẹ̀rẹ̀, àwọn street tó yẹ kán túnṣe, bóyá yẹn jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. You think it's all about you. O ò tiẹ̀ o ò dérẹ́ ẹ láwò tó gbà ẹ́. O ti torí pé kò lè máa ṣiṣẹ́ burúkú, o lọ bá wọn lọ́balọ́ba, o lọ bá wọn lígòyè lígòyè, o lọ bá wọn jẹ, o lọ bá ológùdù jẹ, o lọ bá olólówó dé ibi tó ti jẹ táyé ṣe, o lọ bá wọn jẹ, kó lè máa ṣiṣẹ́, kó lè máa fọwọ́ gbá wọn èèyàn lójú káàkiri, torí gbogbo àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ lọ. Ẹ̀wẹ̀ ya yín o, wọ́n bá yín gbé báàgì ya yín, àwọn ọlọ́pàá ló ń bá yín gbé báàgì káàkiri. Owó ẹ ló fún ọlọ́pàá tó ń bẹ gbé báàgì rẹ. Ọlọ́pàá ò bẹ́ẹ̀ mi gbé báàgì kiri. Mi ò tiẹ̀ fẹ́. I don't want it. Mi ò fẹ́ yẹn fàyè ẹ̀ mú Baileys. Mi ì fẹ́. You are nothing. Nǹkan fúnra rẹ̀ náà rí, ó ti ríbi tó mọ̀yàn dé, ó mọ̀yàn kan, ó rò pé èèyàn yẹn mọ gbogbo Nàìjíríà. Tó bá jẹ́ pé ó easy fún bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó máa gbé lọ sí gbogbo court court. Ó lọ Google orúkọ ẹ̀, kó wòye court case, kó wòye indictment tó wà ní orí orúkọ ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ìwọ fúnra rẹ̀ ló fi rẹ̀ sílẹ̀ fún irinṣẹ́ èṣù, ló sọ̀rọ̀ ẹ̀ di Judas Iscariot. My outcry today is Rosuwonkoko, Dorcas Adéyínká, ẹ fi olórí Faramade sílẹ̀ tó ń jẹ́ Tolúlọpẹ́ Ọmọlára Adéoyè, Yèyé Bẹ́wàjì, Ọ̀kín of Itori land. She's done nothing to you. She's only asking for justice for Folusho Iyabeji, who is a vulnerable person, a 28-year-old lady that left behind four beautiful children that died at the age of 28, and her family are asking questions. Kí ló pa ọmọ àwọn? Pé àwọn kan ló wá bá wọn, pé àwọn làwọn ń tọ́jú ẹ̀, àwọn kan làwọn mọ̀ tó ń tọ́jú ẹ̀, àwọn òmọ̀gbà tí àwọn wọ̀nyí jágbà tí wọ́n náà ń tọ́jú ẹ̀, tí ọmọ yẹn dẹ̀ kú abruptly bẹ́ẹ̀ yẹn. Abike Jagaban Helping Hand Foundation now stood up and said, "I'm looking for justice. Who killed or what led to the death of Folusho? Who was under the care Of Dorcas Adeyinka Empowerment Foundation, a registered NGO in Nigeria. And you were the first person to accuse that NGO of kidnapping Folusho Iyabeji. And at the end of the day, your PA and yourself said Folusho Iyabeji is under your care. Then why did you say somebody kidnapped her? That is the genesis of this whole issue. Is that not a defamation of character for a very reputable NGO that is registered and has a bank account in Nigeria? Abike Helping Hand, Abike Jagaban Helping Hand Foundation. You accused them of kidnapping. And the person that you said they kidnapped died, now died under your care. And the parents of that vulnerable person now ran to Abike Jagaban Helping Hand Foundation and said, "A fẹ́ mọ nǹkan tó pa ọmọ wa, àwọn ò fi sí under Dorcas Adeyinka Empowerment Foundation." That is the genesis. Abike Jagaban Helping Hand Foundation now went to the police and say, nǹkan báyìí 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 la rí o. Wọ́n kọ statement, wọ́n ṣe, wọ́n mọ̀, wọ́n gbé ọkọ, ọkọ dẹ̀ sọ nǹkan títí ẹ̀ náà, ìwọ dẹ̀ wà lẹ́yìn ọkọ, ó dẹ̀ ní òkè tó bá jẹ́ pé nǹkan tí wàá tọkọ ń sọ ó bára mu, ìwọ wá sọ tẹnu ẹ náà fi rí ẹ náà ṣe gbé wanted lé ẹ lórí. Ó wá ń sá káàkiri, ìwọ náà wá sá lọ sọ́dọ̀ DSS, wọ́n gbọ́ yẹn jáde o, wọ́n gbé díẹ̀ jáde o, wọ́n gbé gbá jáde o, wọ́n sọ̀rọ̀ ẹ báyìí o, wọ́n ṣe báyìí o, wọ́n ṣe kòkó bàbá aṣáṣùn fún ẹ. Gbogbo èèyàn dẹ̀ ń wù ẹ́. Àwọn DSS wọ́n dẹ̀ contact àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sọ pé àwọn ti declare wanted. If she want to speak with us, we are ready, let her come. Others, àwọn DSS dẹ̀ lé ẹ níbi tó ti ń lé ẹ lọ, bàtà ẹ já, bàtà ẹ já oko lérí. Ló bá tún sá kìtàkìtàkìtà ṣe láàrò pé ó bá lọ sọ́dọ̀ ọlọ́pàá, ló bá tún sá lọ sọ́dọ̀ Center for Human Rights and Socio-Economic Rights Defender, àwọn CHRS. Làwọn yẹn bá bẹ́ẹ̀ pariwo, "Governor Sanwó-Olú o, Governor Sanwó-Olú o." Náà kó flyer jáde, náà pariwo, náà kọ petition, náà kọ kinní kan. Ẹ wá rò pé, ẹ rò pé bẹ́ẹ̀ náà ni anybody lè máa kọ̀ pé ẹ̀yin Governor Sanwó-Olú. Àwọn gan pé Governor Sanwó-Olú, Governor Sanwó-Olú, Governor Sanwó-Olú, ẹ gbà wá o láwọn Dorcas Adéyínká àti Ròsúwò Kókó. Wọ́n fẹ́ bà yé àwọn vulnerable people jẹ́ o. Governor Sanwó-Olú, ẹ gbà wá o, àkúlẹ̀ fún yín o, Governor Sanwó-Olú o. Orí ìkúnlẹ̀ làwà. Governor Sanwó-Olú, ẹ gbà wá o, ẹ gbà mí o. Governor Sanwó-Olú, ẹ gbà mí o láwọn Dorcas Adéyínká. Wọ́n fẹ́ pààyàn sí mi lọ́rùn, wọ́n fẹ́ pa YBO, wọ́n fẹ́ pa o, ẹ gbà mí o. Ọ̀rọ̀ pé wà nìkan ló máa rí wo pa ni. Governor Mákindé, Ajínigbó, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bukky Jesse, ẹ gbà mí o, justice for YBO. Àjọ pariwo yìí ni èmi gan máa lọ síbi tó lọ. Àjọ pariwo ni wọ́n nìkan ló mọ̀ pé òun ló máa riwo pọ̀. Gómìnà Sanwó-Olú, gómìnà, ẹ gbà wá lọ́wọ́ Dorcas Adéyínká, ọlọ́pàá ń wá, ó fẹ́ pa YBO, ó ní YBO kidnap, ó purọ́ mọ́ fún kidnapping. Òun àti Ròsúwọ́súwọ́ kókó ló fún lọ́wọ́, òun ló sponsor ẹ̀. Stop it, Dorcas. Go to the police. Go and explain to them. Stop running. Stop blackmailing people. Stop maligning people. Stop it. You did it for me for 68, 8 days. You killed my mother. You killed her. You bullied me for 68 days. You bullied Lizzy Anjorin for 4 years. You turned her into a speaker. Kọ́lọ́run tó vindicate every one of us. And now, the ball is in your court. You are running kitikiti, running katakata. You are sáré káàkiri. Ó mọ ní pé adákẹ́dájọ́ gbogbo ìgbà tó ń ṣe fún wa yẹn náà ń wú ẹ báyìí. Àbọ̀ ti wá dé báyìí o, àlọ́ ti lọ, àbọ̀ ti wá dé báyìí sìn. Ó wá ń sá káàkiri. Ó wọ́n ká sá lọ sọ́dọ̀ olójú dúdú. Olójú dúdú fi ẹ́ ṣe yẹ̀yẹ́ títí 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 títí. Ó sá lọ sọ́dọ̀ DSS. DSS lé ẹ bàtà ẹ já. Ó tún dọ̀dọ̀ CHRS. Ó wá kígbe Governor Sanwó-Olú. Àwọn àgbà pé Governor Sanwó-Olú. Tí ó dìbò fún Governor Sanwó-Olú ni ò ní ẹ́ ní ìbò. Àwa tá a níbò ní Nàìjíríà rèé, ò dìbò, ò ní voters card, àwa ní. Ó wá mọ̀ pé Governor Sanwó-Olú, ó mọ̀ pé yàn ní nísìn. Ooo, Èkó náà ń pe ibi tó wà yẹn, Nàìjíríà níbi tó wà yẹn jẹ́. Desist from your evil ways. Go to the police. Leave YBO alone. Kò ṣẹ́ rosúwo kókó. Tábà la máa mú ní ọ̀la là á mú wo kókó kó lára wa le. Owó ẹ̀yẹn wàá rí ìwọ fúnra rẹ̀ báyìí, akèrègbè ló máa sọ bí tí wọ́n máa ti ọ òkun bọ̀ lọ́rùn. Tó bá jáwọ́ lọ́rùn wa, Ọlọ́run á mú ẹ. Tó bá jáwọ́ lọ́rùn wa, Ọlọ́run á mú ẹ. Ẹ̀yin èèyàn mi, mi ò rí jù báyìí lọ o ní alẹ́ yìí. Ẹ̀bẹ̀ mi pé Governor Sanwó-Olú o, wípé YBO gbúdọ̀ kú o, Adébímpé Aláṣọ Àdúrà gbúdọ̀ kú o, kò sí nǹkan kan tó gbúdọ̀ ṣe wá. Kọ́ bá wa wọ̀nù Ròtúwò Kókó àti Dorcas Adéyínká o, kọ́ fi wá lọ́rùn lẹ̀ o. 68 days ló fi ṣe o. Àwọn òdẹ tí ì ṣe nǹkan kan fún ẹ o. Tó bá ti ń ka gbogbo ṣó tá a ṣe fún ẹ báyìí sí, kò tí ì pé 68 days o. Àkànjáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún ẹ ní o. Àbíkẹ́ Jagaban kì í ṣe ẹran ẹ, kò kì í ṣe ẹran ẹ. Ìwọ lẹran ẹ, ìwọ lẹran ẹ, ìwọ lẹran ẹ. Ó ṣọ́ ara ẹ, kó jẹ́ kọ́ náà ṣọ́ ẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan ni o. God bless you. Of course, Dorcas, kí n tó lọ, kí n reiterate gbogbo àwọn nǹkan tí mo ti sọ. What I am saying is that you are a notorious bully. You bully people to the extent of them wanting to pie themselves. Dorcas Adéyínká, you bullied me. Èmi gan tó jẹ́ pé mo ní chicksin. You bullied me to the extent that I busted into cry on social media. You bullied me for 68 days. You are a notorious bully. You are a notorious bully. Kò sọ́mọ Yorùbá tó ń ṣe bẹ́ẹ̀. You always gan fight to pull Yorùbá people down. Rosu Wonkoko is the sponsor. Doesn't sponsor anybody from our tribe. Ó dẹ̀ sponsor ìwọ nìkan kan. Ó dẹ̀ bá àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, both in diaspora in Nigeria, ó ń bà lójú jẹ́. Ìwọ ni èṣù bèlèké tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú. Ìwọ ni èṣù bèlèké tó fẹ́ da ilẹ̀ Oòduà rú. Kò dẹ̀ sí àyè fún ẹ. Àwọn alálẹ̀ tó tẹ̀lé Yorùbá dó, wọn ò ní gbà fún ẹ. Àti wọ àti Ròsú Wonkoko, wọn ò ní gbà fún ẹ. Dorcas Adéyínká, sponsored by Rosu Wonkoko, you are a notorious bully. You look out for prominent Yoruba in diaspora. You bully them to the point of them wanting to buy themselves. You are the notorious bully. Governor Sanwó-Olú, Dorcas Adeyinka, she's a bully. She bullied Lizzy Anjorin to stupor, if not for God. Gbogbo ẹ̀ lẹ rí. She bullied Elizabeth Obanla. She went to her shop.
She bullied her in her shop. She called her a political thug. She bullied me for 68 days. She bullied Gaddafi, Prince Niyi Oyewole, for days for standing up for me pé mi ò rán iṣẹ́, mi ò rán iṣẹ́ o, fi Bímpé lẹ̀, fi mi àti Bímpé lẹ̀ o. Bímpé ò gbà mí lọ́wọ́ èèyàn kankan. Ẹni tó bá ní Bímpé ọwọ́ òun ní Bímpé ti já òun gbà, kó bọ́ta o, kó wá fi àkọ́bí ọmọ ẹ̀ ṣépè o. Àrèyàn kankan bọ́ta dòní o. And now, after you bullied Liz Anjorin and her family for complete 4.5 years, you bullied her, you call press conferences on her upon press conferences. You took her to lawyer, to court. You took SAN, senior advocate of Nigeria, to help you with her case, to send her out of her husband's house. You bullied Chief Lati Lawal to the point of Lati Lawal wanting to go into river, to jump inside the Third Mainland Bridge. Now it is Abike Jagaban that you want to bully. Turn yourself for police. Let them investigate you. Go and give all your evidences to the police and stop running helter skelter. You are being caught up. Bí Facebook ṣe máa sọ. You are being caught up with your lies. Go to the police. Present your evidence to the police. You don't need to present your evidence to CHSR. You don't need to present it to Governor Dapo Sanwo-Olu. Go and present it to the police and let the police do their investigation. You are not God and you cannot be Lord and master over anybody. You are a notorious bully. That is the summary of this my chat. And I submit to you. I submit to you today. Your work, the only work that you do on Facebook is to bully respectable women like women, respectable women like Abike Jagaban tí gbogbo wa mọ̀ sí Tolúlọpẹ́ Olówó Gàbà, Adébímpé Aláṣọ Àdúrà, Elizabeth Ọbánlá, Liz Anjorin àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. You work in conjunction with Tokunbo Esther Aboderin and your sponsors are Rosu Wonkoko. She knows herself. Rosu Wonkoko, you know yourself. Ọlọ́run á dẹ̀ mú gbogbo yín. Àbọ̀ mi lélẹ̀. Ẹni tó bá ní kí n má wá, òun ni mi ní dé bá. Mo ń lọ nìyẹn, màá tún máa rí yín. Ẹ ṣe ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Dorcas Adéyínká, the notorious bully, in conjunction with Tokunbo Aboderin, be sponsored. She always call Rosu Wonkoko her godmother. Tẹ́ ẹ bá ń gbọ́ godmother mi, Rosu Wonkoko has done a lot for her. She bought her a Lexus. She bought her shops. She equipped the shop. She sent her to Turkey and her mother. She is the one sponsoring her oye, doing everything for her. All in the pé kó múyàn kan wálẹ̀ and kò ṣe. Ó ṣe fèmí for 68 days. Ó bully Gaddafi, ó bully Ẹ̀pàgbọ́ Yimika, ó bully Lẹ́gbọ̀ọ́rọ̀rọ̀ ọ̀rọ̀, ó bully Tóyìn Ìdí Ọ̀gàngàn, ó bully Liz Anjorin fún odidi ọdún 4, and you still continue to bully her because the more olójú dúdú talk about Lizzy Anjorin, ìwọ náà ló ṣì ń sọ̀rọ̀ fún. Ó dẹ̀ bọ̀kẹ́ tóun bá ti sọ pé Lizzy Anjorin, ó máa máa jáwó fún un. You use people, prominent actress Lizzy Anjorin, you want to turn her into a non-entity, but Ọlọ́run dúró tì í. Stop bullying people. Stop using bullying people as a means of survival. Rosu Wonkoko is your sponsor. We all know that because you will know that is your God. Àtijọ́ tí gbogbo àwọn tí Rosu Wonkoko tó sponsor tó bá sọ pé àbẹ́ ẹ ṣe mọ́ o, ṣe láyé wọn máa ń dá a sí. Kí ló dé? Ẹ jẹ́ kí Tolúlọpẹ́ ọmọ Gábà, ẹ jẹ́ kó lọ nà án, ẹ jẹ́ kó lọ nà án. Kí ló dé? Kí ló dé? Ẹ ṣọ́ra yín. Part two is loading. Ẹ ṣé gan ni. God bless you. Part two might be tomorrow morning.
Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Part two is slowly. Justice for Folúṣọ́ Ìyá Ìbejì continues, and leave Queen AJ alone. Tolúlọpẹ́ Ọmọlára olówó Gábà, leave her alone. Mo sì wo kókó, lọ gbé ẹrù ẹ, kó lọ rán aṣọ ẹbí tó ti yá. Ẹ fi ọmọ Yorùbá sílẹ̀, ẹ jẹ́ ká máa ṣe tiwa. Ẹ rán ti yín, ẹ bọ́ sáàárín àwọn ọmọ ìlú yín, ẹ lọ máa sponsor violence ńbẹ̀. Ẹ fi àwa sílẹ̀, àná àṣemọ́.